Ẹ káàbọ̀ padà. Nínú fídíò tí ó kọjá ni mo ti ṣàlàyé fún yín bí ẹ ṣe lè download Trust Wallet sórí fóònù yín. Ṣùgbọ́n nínú fídíò yìí, a ó máa ṣàlàyé fún yín bí ẹ ṣe lè download MetaMask sí orí fóònù yín. Ẹ lè download ẹ̀ lórí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone àti Play Store fún ẹ̀yin tí ẹ ń lo Android. Ìyàtọ̀ díẹ̀ náà ló wà láàárín Trust Wallet àti MetaMask. Trust Wallet gba èyíkéyìí coin láàyè láti fi sórí ẹ̀, ṣùgbọ́n MetaMask ń tirẹ̀, coin tí wọ́n ṣe sí orí Ethereum network gan-an ni wọ́n ṣe fún ní pàtó, ṣùgbọ́n ẹ lè lo àti ra coin míì lórí ẹ̀ náà. A lọ sórí App Store báyìí láti download MetaMask náà. Òun lélẹ̀, mo ti wá jáde, ó sì ti gbé wá, mo ti download ẹ̀. Lẹ́yìn eléyìí, màá ṣí nípa bíbọ́ lórí open. Mo ti ṣí báyìí. Ẹ rántí pé níbi Trust Wallet náà, àṣàyàn méjì ni ó gbé wá tí ó ní kí a import àbí ká create new wallet. A ó sì máa create new wallet gẹ́gẹ́ bá a ṣe ṣe fún Trust Wallet nígbà tí a ṣe titi ẹ̀ náà. A ó gbọ́ lórí create a new wallet ní ìsàlẹ̀ ńbí nítorí pé a kò ní MetaMask lórí fóònù wa tẹ́lẹ̀. Tá a bá ti gbọ́ lórí create a new wallet, yóò gbé wa lọ sórí ojú ewé tí ó wà níbí báyìí, tí ó sì ṣe ìkìlọ̀ àti àwọn àkíyèsí pàtàkì tí a ní láti tẹ̀lé. Lẹ́yìn tí a bá ti kà tán, a gbọ́ lórí I agree. Lẹ́yìn ìgbà náà, yóò ní ká tẹ password wa sí inú pẹpẹ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì á tún tẹ̀, a ó sì buwọ́ lu kíní kékeré tó wà nísàlẹ̀ yìí. Lẹ́yìn eléyìí ni a gbọ́ lórí create password tí ó sì gbé wa wá sí ojú ewé tí a wà ní ibí. Fídíò kékeré tí ó wà lókè ni ẹ lè wò tí ó ṣe ìtọ́sọ́nà lórí tí à ń pè ní recovery phrase, tó jẹ́ pé tí a bá sọ nù, bí mo ṣe sọ fún yín, gbogbo owó tí ó wà lórí fóònù wallet a kò ní ní àǹfààní sí tí fóònù wa bá sọnù. Lẹ́yìn tí a ti kà á tó ti yé wa, a ó gbọ́ lórí start tí ó wà nísàlẹ̀. Ẹ rí dájú pé ojú ewé tí a fẹ́ wọ̀ yìí, ẹ rí dájú pé recovery phrase tá à ń pè ní seed phrase, ẹ fi síbi ààyè ọ̀wọ̀. Bákan náà, password tí ẹ tẹ̀ yẹn, ẹ rí dájú pé ẹ kọ pamọ́ tí ẹ kò sì ní gbàgbé. Password alákọ̀ọ́kọ́ ní MetaMask ẹ gbọ́dọ̀ mọ̀. Tí fóònù yín bá sì sọnù, pàápàá jùlọ seed phrase ni ẹ ó fi wọ ibẹ̀ padà. Ẹ má gbàgbé password méjì ni ó ṣe pàtàkì ní orí MetaMask. Ẹ mọ̀ wípé lórí Trust Wallet ń tiẹ̀, seed phrase yẹn ni ó ṣe pàtàkì, ṣùgbọ́n password àti seed phrase ni ó ṣe pàtàkì níbí. Ẹ rí, ó ní kí a máa rí dájú pé a kọ pamọ́ sí ibi kan, a sì ṣe verification rẹ̀ nípa gbígbọ́ lórí continue. Ẹ mọ̀ pé a tó níbi tí Trust Wallet náà, a ó tó níbí báyìí, a ó tó ẹ pọ́n ti dàrú, ó ti yàtọ̀ sí bí wọ́n ṣe tó níbi ojú ewé tá a ti kúrò. A ó tó láti nọ́mbà kìíní sí nọ́mbà 12. Èyí ni yóò fi dá wa lójú pé lóòótọ́ ni a mọ nǹkan tí à ń ṣe àti pé a ti kọ pamọ́ tí a sì mọ̀ pàápàá jùlọ. Lẹ́yìn tí a bá ti tó, a ó gbọ́ lórí complete backup láti lè tẹ̀síwájú. Mo ti ṣe, ń gbọ́ lórí complete backup tí ó sì gbé mi lọ síbi ojú ewé èyí tí ó kù báyìí láti lè tẹ̀síwájú. Ẹ rí, ó ti kí wa kú oríire pé a ti fi Trust Wallet, MetaMask sí orí fóònù wa tí a ti ṣe setup náà tán. Lẹ́yìn eléyìí, a ó gbọ́wọ́ lórí done. Ṣùgbọ́n kí ẹ tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti ṣe àwọn àkíyèsí tí mo kà sí ẹ̀yìn yìí. Password yín ẹ kò gbọdọ̀ gbàgbé. Bákan náà, seed phrase yín ẹ rí pé ẹ kọ pamọ́ sí ibì kan, ìyẹn ọ̀rọ̀ 12 yẹn. Ẹ ti rí, ó ti gbé wa wá síbi ojú ewé tó kàn. Ẹ ó sì rí pé Ethereum ó ní coin kan tí ó wà nísàlẹ̀, ṣùgbọ́n ẹ lè fi coin míì tí ó wà lórí Ethereum network sí. Wíwá gbọ́ lórí bí import token. Tí wàá gbọ́ lórí import token yìí, ẹ ó wá coin tí ẹ bá fẹ́ fi sí jáde, àbí kí ẹ gbọ́ lórí custom token, kí ẹ sì tẹ contract address, kí ẹ fi àwọn ohun tó kù láti Jẹ́ kí wọ́n mọ̀ nípa coin náà sí, kí ẹ sì gbé wọ́n lórí done. Lẹ́yìn ìgbà yìí, coin tí ẹ bá fi sí yóò wà níbi abẹ́ Ethereum. Nínú fídíò tí ó ń bọ̀ lọ́nà ni màá ti sọ fún yín bí ẹ ó ṣe máa lo àwọn nǹkan yòókù tí ó kù ní orí rẹ̀, bí ẹ sì lè lò láti fi ra coin àti láti fi ta coin. Ẹ má gbàgbé láti subscribe kí ẹ sì bá wa like fídíò yìí. Ẹ ṣé púpọ̀.